Ẹni kí ni ìmọ̀ràn fáwọn èèyàn níbi àti ṣọ́ra fún àwọn ìlànà àti ẹ̀sìn àtọwọ́dá, àwọn àdádálẹ̀ lọ́lọ́kan ọ̀jọ̀kan? Ìmọ̀ràn àti ìpàkíyèsí oní pé rántí pé ara rẹ̀ ọ̀ràn náà, àlìjánà òun náà lọ yọ, kìí ṣe iná. Sì má gbàgbé pé ẹni tí ó wọná, iṣẹ́ kan ni ó ṣe tí ó gbé wọ̀. Ẹni tí ó sì wà àlìjánà, iṣẹ́ kan lọ náà ó ṣe tí ó gbé wọ̀. Tó bá ṣe pọ̀ bá fẹ́ràn ara rẹ̀ gẹ́gẹ́ bó ṣe yẹ kí ọmọ èèyàn ó rí lóòótọ́, ní tó ṣe tó fi wọná kọ́ ló yẹ kó ọ̀rá gbálẹ̀, ní tó ṣe tó fi dọ́mọ àlìjánà ló yẹ kó mójútó. Ẹ ti mọ̀ pé lójú ọ̀nà ìfẹ́ tẹ̀lé ti Allah, gbogbo ntọ́ bá ní ká ṣe èmi ò ní ṣe, ntọ́ bá ní ká má ṣe gan ìní ń tẹ̀bàtì lábẹ́ tàṣetọ́ni ni màá ṣe, ìní ṣe ti Allah. Iná ní gbogbo àwọn ẹ̀sìn àtọwọ́dá ntí máa jáde, nítorí pé ẹni tó bá ti sọ pé ntòlúwa ṣe lẹ́sìn ó ti pọ̀ jù fóun, mọ́sùmátọ̀ ó ti pọ̀ jù nínú Islam, irú wọn lẹ́rìí tọrọ lọ́rùn bàjẹ́ láti lọ tẹ̀bàtì ìṣekèfèrí lọ́rùn.